Hallelujah. Praise the Lord. Hallelujah. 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 Praise the Lord. Praise Jesus. Praise Him. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Let us begin. Let us pray. Ẹ ká gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run gbàkóso lónìí. Ọlọ́run àtọ̀wá lórúkọ Jésù ló fara rẹ̀ hàn. Olúwa bá wa pàdé. Ẹ̀jẹ̀ Jésù fara rẹ̀ hàn nínú ayé wa láàárọ̀ yìí. Oh, Olúwa fara rẹ̀ hàn. Olúwa jẹ́wọ́ agbára rẹ̀. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ, tó dá mi. Ẹ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run. Ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ìfẹ́ rẹ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá, ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ìfẹ́ rẹ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá, a yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ Olùgbàlà, ìfẹ́ rẹ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá, ó ṣé Olúwa, ó ṣé Olúwa, àánú rẹ sí mi ò pọ̀. Ó ṣé o. Mo yìn ọ́ ọba mímọ́, mo yìn ọ́ Olùgbàlà, ìfẹ́ rẹ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹrù. Mo gbé ọ̀gá, mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbé ọ̀gá, mo gbéga, mo gbéga. Ọba nílé ayọ̀, ẹ gbéga. Ọba lẹ́rù gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Kábíyèsí, ọba onílé ayọ̀, ẹ gbéga. Ó ṣé ọba lẹ́rù ẹ gbéga. Mo gbé ọ̀gá, mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹrù ní àyọ̀ Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́ Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Bàbá mímọ́, àwa yìn ọ́ Ọlọ́run wa. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Mo fẹ́ ká yin Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o.
Jésù mà ṣeun. Èmi ó máa yìn ọ́ o, bàbá o. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Bàbá mímọ́ o, èmi ó máa yìn ọ́ o, bàbá. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Bá tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Èmi ó máa yìn ọ́ o, bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ẹ̀kan sí èyí tó fún wa ní àárọ̀ yìí nínú àwọn alààyè tó kà ọ́ mọ́ wọn. Fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ọkàn, oore ọ̀fẹ́ ìgbàlà ńlá èyí tí Jésù fún ọ lónìí. Fẹ́ kó dúpẹ́ pé Olúwa máa ṣeun ní gbogbo ọ̀nà lórí ayé mi. Ọlọ́run, mo gbé ọ ga fún àǹfààní ńlá tó fún mi lónìí èyí láti jẹ́ alààyè ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń fẹ́ àǹfààní yìí, ṣùgbọ́n wọn ò rí gbà. Ṣùgbọ́n nínú àánú Ọlọ́run, Ọlọ́run yọ̀ǹda àǹfààní yìí fún wa èyí láti wá síwájú rẹ̀ láti ké pè é. Mo fẹ́ ká fẹ̀mí ìmoore hàn, ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé ìwọ Ọlọ́run ó máa ṣeun fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi o. Ó ṣeun tó kà mí yẹ nínú àwọn ènìyàn ọkàn sẹ́, nínú àwọn alààyè ó kà mí yẹ. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣeun. Ní gbogbo ọ̀nà mo ti dúpẹ́, ní gbogbo ọ̀nà mo ti mú ọpẹ́ wá síwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run gbọ́ ọpẹ́ mi ní àárọ̀ yìí. Lóòkọ ní àárọ̀ yìí, kùtù òwúrọ̀ yìí tí mo jí níwájú Ọlọ́run àti ké pe ìwọ Ọlọ́run, Olúwa gbọ́ ọpẹ́ pé ó kà mí mọ́ wọn, ó kà mí mọ́ wọn, ó kà mí mọ́ wọn. Ọwọ́ Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ ńlá tí Jésù fún wa yìí láti jẹ́ alààyè nínú àwọn alààyè, ó kà á mọ́ wọn. Ọba tí ò jẹ́ ara, ọba tí ò jẹ́ kí ogun òru kó borí ayé wa. Jésù ṣeun o. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ó ṣé Ọlọ́run ìgbàlà. Ó ṣé o. Ó ṣé o. Ó ṣé o. Ó ṣé o. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa. Ò bá fẹ̀mí ìmoore hàn. Jésù ó máa ṣeun. Ó ṣé o Jésù. Ó ṣé o. Ó ṣé o Jésù. Ó ṣé o. Ọba mímọ́ tó kà mí kún àwọn alààyè ọkàn. Ó ṣé o Jésù. Ó ṣé o. Ó ṣé bàbá. Ó ṣé o Jésù. Ó ṣé o. Ó ṣé o Jésù. Ó ṣé o. Ọba mímọ́ tó kà mí kún àwọn alààyè. Ó ṣé o Jésù. Ó ṣé o. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice and begin to thank him. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Lift up your voice and begin to worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Just thank him for everything concerning your life. Thank him for his love. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ rẹ̀. Ìfẹ́ rẹ̀ tó pọ̀ bí iyebíye lórí ayé rẹ̀. Thank him for his love, for his grace, for his mercy over your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá rẹ̀. Ẹ fẹ̀mí ìmoore hàn pé ó moore níwájú rẹ̀ lónìí. Pé Jésù ṣeun o, olùgbàlà mi ò mọ̀ ṣe é.
Ẹni tó dá mi, ó mà ṣe é. Akọ́dá ayé mi, ó mà ṣe é. Ọlọ́run mi, ó mà ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run, Ọlọ́run, dárí àìṣedéédé mi jì mí. Lord, forgive me all my sin. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo sì mọ́ra mi o pé ẹlẹ́ṣẹ̀ ni mí, that I am a sinner. Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá mọ́ra rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run ṣe tán láti dáríjì í. Ọlọ́run, mo mọ́ra mi, mo ṣẹ̀ sí ọ. And tell the Lord, Lord, I know I have acknowledged myself before you. I have sinned against you. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, mo mọ̀ bẹ́ẹ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi, kó fi àánú gbà mí. Have mercy on me. Lord, show me your mercy. Olúwa, fi àánú gbà mí. Lord, show me your mercy. Olúwa, fi àánú gbà mí. Lord, show me your mercy. Olúwa, fi àánú gbà mí. Lord, show me your mercy. Deliver me with your mercy, O God. Jẹ́ kí àánú rẹ kó dájú fún mi. Olúwa, wẹ ọkàn mi mọ́. Let God turn your heart, wash your heart, cleanse my heart, purify my heart. Olúwa, wẹ ọkàn mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọkàn mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Tell the Lord that the blood of Jesus Christ should wash your soul, wash your heart, wash your spirit in the name of Jesus. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tá a ta fún wa lórí igi àgbélébùú kó wẹ àìṣedéédé mi, kó wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Olúwa, mo tọ̀ wá o, mo mara mi, mo mara mi. Jẹ́ kí àánú rẹ kó dájú, jẹ́ kí àánú rẹ kó dájú, jẹ́ kí àánú rẹ kó dájú lórí ayé mi. Let your mercy in the name of Jesus rest upon me. Gbàdúrà. Ẹ̀jẹ̀ rẹ ló mi sàn. Ẹ̀jẹ̀ rẹ ló mi sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò. Ẹ̀jẹ̀ rẹ ló, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ló mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò. Ẹ̀jẹ̀ rẹ ló wò. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ló mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò. Ẹ̀jẹ̀ rẹ ló wò. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ ká gbàdúrà. Lift up your voice and tell Lord, let your blood begin to cleanse me. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ask the blood of Jesus Christ to wash your life. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi, wẹ ayé mi ní àwẹ̀mọ́. Let the blood of Jesus Christ cleanse you, purify your mind, purify your soul. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi lónìí. Let the blood of Jesus Christ cleanse you, purify you, sanctify you. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ayé mi. The blood of Jesus Christ cleanse me, wash me, purify me. Ìwọ ẹ̀jẹ̀ tá a ta lórí igi àgbélébùú. The blood that was shed on the cross of Calvary, cleanse me, purify me, sanctify me. Ọmọ Ọlọ́run, béèrè fún ẹ̀jẹ̀ ńlá, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ask the blood of Jesus Christ to cleanse you, to purify your soul and spirit and body. Ìwọ ẹ̀jẹ̀ ńlá, ó yá, wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi, wẹ ọkàn mi. Ọmọ Ọlọ́run, béèrè fún ẹ̀mí mímọ́ kó wọnú ọkàn rẹ wá. Ask for Holy Spirit to come into your heart. Ìwọ ẹ̀mí mímọ́ Ọlọ́run, ó yá, máa bọ̀ nú ọkàn mi lónìí. Ask Holy Spirit to come into your heart. Ìwọ ẹ̀mí mímọ́ Ọlọ́run, máa bọ̀ nú ilé mi lónìí. Ask Holy Spirit to come into your heart. Ìwọ ẹ̀mí mímọ́ Ọlọ́run, Wọnú ọkàn mi wá. Ask Holy Spirit to come into your heart. Ìwọ Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ó yá kúnnú ọkàn mi lónìí. Let Holy Spirit fill your mind, soul, spirit and body. Ìwọ Ẹ̀mí Mímọ́, ó yá gbé ọkàn mi wọ̀. Let Holy Spirit come to fill your mind. Ìwọ Ẹ̀mí Mímọ́, wọnú ayé mi. Let Holy Spirit come upon you right now. Ìwọ Ẹ̀mí Mímọ́, gbogbo ìṣe ara, every act of flesh, every thought of flesh, kó dòkúnú ayé mi lónìí. Kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè. Let the Spirit of God be alive in me. Let kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè. Let the Spirit of the living God alive in me. Ní orúkọ Jésù, ìwọ Ẹ̀mí mímọ́, wọnú ọkàn mi wá. Ó yá, ó yá, ó yá. Gbàdúrà kí ẹ̀mí mímọ́ kó jọba, kó jọba, kó jọba nú ayé rẹ. Gbàdúrà kí ẹ̀mí mímọ́ kó jọba. Gbàdúrà kí ẹ̀mí mímọ́ kó wọlé wá, kó wọnú ọkàn rẹ wá, kó fi ọkàn rẹ ṣe bùgbé. Ó yá, ó yá o. Ẹ̀mí fi ọkàn mi ṣe bùgbé. Ẹ̀mí Ọlọ́run kúnnú ọkàn mi. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi wá. Ẹ̀mí Ọlọ́run bà lé ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ọkàn rẹ lọ. Olúwa, ó jẹ́ kí ẹ̀mí rẹ kó wọnú mi lọ. Ẹ̀mí Ọlọ́run, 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 ó yá wọnú ọkàn mi. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi wá. Let the Spirit of the living God. Ẹ̀mí Ọlọ́run, let the Spirit of the living God. Ẹ̀mí Ọlọ́run kó sọ ọkàn rẹ di àyè fún. Let the Spirit of God in the name of Jesus make my heart alive for God. Make my heart alive for Him. Gbàdúrà sẹ́ pé kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó porúkọ Jésù. Ọlọ́run, mo ti dé ní àárọ̀ yìí. Olúwa, bá mi pàdé ní ọ̀nà ìyanu. Ìwọ ni mo fẹ́ rí lórí ayé mi o. Ìwọ mo fẹ́ kó fọwọ́ kàn mí. Ìwọ mo fẹ́ kó bá mi ṣe tèmi ní àárọ̀ yìí. Ọlọ́run, mo gbójú mi sórí òkè wọn ni ní àárọ̀ yìí. Ọlọ́run, mo wojú rẹ fún àánú. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ọlọ́run, mo wojú rẹ fún àánú. Olúwa, jọ̀ọ́ jẹ́ kí n rí àánú gbà ní àárọ̀ yìí. Olúwa, jọ̀ọ́ jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, fẹ́ kó o béèrè fún àánú Ọlọ́run níbikíbi tó wà yẹn. Olúwa, jọ̀ọ́ jẹ́ kí n rí àánú gbà. Olúwa, jọ̀ọ́ jẹ́ kí ayé mi kó rí àánú gbà. Olúwa, jọ̀ọ́ lórí ọmọ mi, jẹ́ kí n rí àánú gbà. Lord, let your mercy prevail over my life. Lord, let me receive your mercy. Have mercy on me. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Béèrè pé àánú ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Àánú Ọlọ́run ó máa ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Olúwa, fi àánú rẹ gbà mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà, sọ fún Ọlọ́run, mo jí ní àárọ̀ yìí sẹ́ kí ire tèmi lè dé bá mi. Dọ̀dá kò ṣáàdàkú sátá. Kí ire ayọ̀ rẹ kó lè wọlé wá. Kí ayé rẹ kó lè rí àánú gbà. Kí ayé rẹ kó lè gbójútùú. Ò bá béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run. Ask God for his mercy. Àánú Ọlọ́run máa bọ̀. Àánú Ọlọ́run sọ̀kalẹ̀ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Let the mercy of God fill your mind, fill your heart, fill your soul, fill your spirit and body. Àánú Ọlọ́run ó yá sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi gbogbo. Let the Spirit of God fill your mind, fill your soul, fill your heart. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó fi àánú bá ayé rẹ pàdé. Olúwa, fi àánú ńlá bá ayé mi pàdé láàárọ̀ yìí sẹ́. Ọlọ́run, jẹ́ kí ayé mi kó rí àánú gbà. Olúwa, jẹ́ kí ayé mi kó rí àánú gbà. Olúwa, fi àánú bẹ̀ ayé mi wò. Olúwa, fi àánú bẹ̀ ọ̀nà mi wò. Olúwa, fi àánú bẹ̀ iṣẹ́ mi wò. Gbàdúrà pé kí Ọlọ́run kó fi àánú, kó fojú àánú wò ọ́ ní orúkọ Jésù. Lord, have mercy on me. Olúwa, fi ojú àánú wo ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà kó sọ fún Ọlọ́run. Olúwa, fi ojú àánú rẹ wò mí. Ask the Lord as you call upon him today. Bó o ṣe pè lónìí, kó dẹ́ ẹ lónìí bí àyè ńlá. Bó o ṣe pè lónìí, kó dẹ́ ẹ lónìí bí àyè ńlá. Olúwa, fi àánú rẹ pàdé mi ní orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ pàdé ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé kí àánú Ọlọ́run kó jọba lórí ayé rẹ. Pé kí àánú Ọlọ́run kó jọba lórí ọ̀nà rẹ. Olúwa, fi àánú rẹ bí ayé mi wò. Olúwa, fi àánú rẹ fọwọ́ kàn mí. Olúwa, fi àánú rẹ ṣe tèmi. Ọlọ́run kó gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó fi àánú rẹ̀ ní àárọ̀ yìí kó fi ṣe tiẹ̀. Ó yá, ó yá ó gbàdúrà sẹ́. Let God have mercy on you. Let God show you mercy. Let mercy prevail over your life. Ní àárọ̀ ètò gbójú sókè síwájú Ọlọ́run.
Ní àárọ̀ ètò wojú rẹ̀ fún àánú, gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó fi àánú bí ayé rẹ wò ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọwọ́ àánú ìwọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa, jẹ́ kí n rí ọwọ́ àánú ìwọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa, jẹ́ kí n rí ọwọ́ àánú ìwọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù níbi tó wáyé. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí n rí ọwọ́ àánú rẹ. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí n rí ọwọ́ àánú rẹ. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí n rí ọwọ́ àánú rẹ. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí n rí ọwọ́ àánú rẹ. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí n rí ọwọ́ àánú rẹ. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí n rí ọwọ́ àánú rẹ. O ò bá pe orúkọ Jésù dáadáa. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí n rí ọwọ́ àánú rẹ. Orúkọ Jésù yẹn. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí n rí ọwọ́ àánú ìwọ Ọlọ́run. Olúwa, jọ̀ọ́, Olúwa, jẹ́ kí n rí ọwọ́ àánú rẹ. Ọwọ́ àánú rẹ kó fọhùn fún mi. Ọwọ́ àánú rẹ kó wá sórí ayé mi. Ọwọ́ àánú rẹ kó wá sórí iṣẹ́ mi. Let your hand of your mercy come upon me, God. Let the hand of your mercy of God fill my heart. Let the hands of your mercy fill my life. Let the hand of your mercy fill my home. Let the hand of your mercy fill everything that concerning me. Ọwọ́ àánú ìwọ Ọlọ́run kó wọnú ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ayé rẹ kó rí àánú gbà ní orúkọ Jésù. Ayé mi jó rí àánú gbà. Ohun tó fẹ́ béèrè, kó gbàdúrà pé kí àánú kó yọ̀ǹda rẹ̀ fún ọ ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́, àánú kó yọ̀ǹda ògo rẹ sínú ayé mi. Àánú kó fi ẹwà rẹ hàn lórí ọ̀nà mi gbogbo. Ọmọ Ọlọ́run, gbàdúrà kó béèrè fún àánú Ọlọ́run pé kí àánú Ọlọ́run kó fọhùn fún ọ ní orúkọ Jésù, kí ìyà má bàa jẹ ọ́ gbé. Gbàdúrà sẹ́, kí ayé rẹ má bàa jìyà. Gbàdúrà, Ọlọ́run jọ̀ọ́, Olúwa, fi àánú rẹ fún mi lónìí. Olúwa, fi àánú rẹ fún ọ̀nà mi. Olúwa, fi àánú rẹ sórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Tọ́lọ́run bá sọ pé òun ṣàánú fún ẹni tó ṣàánú fún. If God declare in his word, "I'm going to have mercy upon those that will have mercy." O bá béèrè fún àánú nú àwọn tí ó rí gbà sẹ́, nú àwọn tí ó gba àánú wá lọ́wọ́ rẹ, nú àwọn tí Ọlọ́run yóò wojú rẹ̀ fún àánú, nú àwọn tí Ọlọ́run yóò wo ayé wọn fún àánú. O bá gbàdúrà pé kí Ọlọ́run kó ka ayé ẹ mọ́ wọn ní orúkọ Jésù, kó ṣàánú fún iṣẹ́ rẹ, kó ṣàánú fún ọ lórí iṣẹ́ rẹ, lórí ọmọ mi ṣàánú fún mi, lórí ìrìnàjò mi gbogbo ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, béèrè fún àánú yẹn, béèrè fún àánú Ọlọ́run ní lórí ìrìn àjò mi. Ọlọ́run, ṣàánú fún mi lórí ayé mi. Let me receive your mercy in my journey, O God, in my life, O God, in my home, O God, in my family, O God. Lord, have mercy on me. Àánú rẹ kó fọhùn fún mi. Ò bá gbàdúrà kó béèrè fún àánú Ọlọ́run níbi tó wà yẹn. Orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Kó gbà mí lọ́wọ́ ogun tí ń lé ogun alẹ́ ní má dẹ̀yìn. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Kó gbà mí lọ́wọ́ ọ̀tá. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Lord, let me have your mercy that you can deliver me from the battle that confronting my life, the battle in the name of Jesus. Ọlọ́run, gbàdúrà. Olúwa, jẹ́ kí n rí àánú gbà lórí ayé mi. Olúwa, jẹ́ kí n rí àánú gbà lórí iṣẹ́ mi. Olúwa, jẹ́ kí n rí àánú gbà lórí ayé àwọn ọmọ mi. Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. O bá béèrè fún àánú Ọlọ́run ní àárọ̀ iṣẹ́. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ayé mi gbà àánú Ọlọ́run. Ayé mi gbà àánú Ọlọ́run ní orúkọ kí àṣeyọrí kó dé bọ́. Ayé mi gbà àánú Ọlọ́run ní orúkọ Jésù, kí àṣetì kó kúrò. Ayé mi gbà àánú Ọlọ́run, kí ìdáwọ́lé mi kó yọrí sí rere. Ayé mi gbà àánú Ọlọ́run, kí n má bàa wà lórílẹ̀‐èdè lásán ní orúkọ Jésù. Let the mercy of God prevail. Let the mercy of God flow in your life. Let the mercy of God prevail in your home. Gbàdúrà sẹ́, àánú Ọlọ́run, àánú Ọlọ́run, àánú Ọlọ́run, àánú Ọlọ́run, àánú Ọlọ́run, àánú Ọlọ́run kó fọhùn fún mi. Àánú Ọlọ́run kó fọhùn fáyé mi. Àánú Ọlọ́run kó fọhùn lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run kó fọhùn ní ìrìn àjò mi. Àánú Ọlọ́run kó fọhùn ní ìdáwọ́lé mi gbogbo. Àánú Ọlọ́run ní orúkọ Jésù. Àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ọlọ́run, gbàdúrà, gbogbo tó ń lé yẹn kó lè bá láyé. All that thing that you are believing God for, that you are trusting God for, all those things that you are looking unto God for, let the mercy of God prevail this morning to grant you the desires of your heart. Let the mercy of God prevail this morning to open the doors for you. Let the mercy of God prevail this morning in the name of Jesus to clear the way for you. Let the mercy of God prevail this morning in the name of Jesus. Àánú Ọlọ́run dìde fún orí ayé mi, dìde ní gbogbo ọ̀nà mi ní orúkọ Jésù. Àánú Ọlọ́run, Olúwa, fi àánú gbà mí. Olúwa, fi àánú gbà mí. Olúwa, fi àánú gbà ayé mi. Olúwa, gbà àánú, fi àánú gbà mí lọ́wọ́ àìrọ́mọ bí. Olúwa, gbàdúrà, ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó fi àánú gbà ọ́. Ropa dakalia from that spirit of barrenness, From that spirit of disappointment, from that spirit of lukewarmness and sin, in the name of Jesus. Let the mercy of God prevail. Let the mercy of God deliver me in the name of Jesus. Àánú Ọlọ́run gbà mí. Àánú Ọlọ́run gbà ayé mi. Àánú Ọlọ́run gbà ọ̀nà mi. Let the mercy of God, let the mercy of God in the every areas of your life. Open your heart and pray to God. The mercy of God. Ìwọ àánú Ọlọ́run. Erada asatolia masataliaga. Àánú Ọlọ́run tí ń yọ èèyàn nínú ìyà. Lìsáì makalia. Àní ní basótalia. Àánú Ọlọ́run tí ń yọ èèyàn, tí ń yọ èèyàn nínú òṣì òṣì ran. Ọlọ́run, gbàdúrà pé kí àánú Ọlọ́run, let the mercy of God maserope kotali kapa malibredozute kapa malibradose kẹtaya. Àánú Ọlọ́run, ó yá gba ayé mi lónìí. Àánú Ọlọ́run, ó yá gbọ́ ọ̀nà mi lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí àánú Ọlọ́run kó gbọ́ ọ́, kí àánú Ọlọ́run kó ṣògo lórí ayé rẹ. Àánú Ọlọ́run kó ṣògo lórí iṣẹ́ rẹ. Àánú Ọlọ́run kó ṣògo lórí ìrìn àjò rẹ. Àánú Ọlọ́run kó ṣògo nínú ilé rẹ gbogbo. Àánú Ọlọ́run kó ṣògo. Ọmọ Ọlọ́run, gbàdúrà fún àánú Ọlọ́run ní orúkọ Jésù. Àánú Ọlọ́run fọhùn fún mi. Àánú Ọlọ́run gbèjà mi lónìí. Àánú Ọlọ́run ṣe tèmi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù pé kí àánú Ọlọ́run kó gbọ́ ọ́ lọ́wọ́ ogun tí ń lé ọ ká. Àánú Ọlọ́run gbà mí. Let the mercy of God deliver you from that battle. Gbogbo ogun tó sá fún èyí tí ò fẹ́ fi ọ́ lẹ̀, ogun tí ò fẹ́ fi ayé rẹ lẹ̀, ogun tí ò fẹ́ fi ìrìn àjò rẹ lẹ̀, ogun tó fẹ́ fi iṣẹ́ rẹ lẹ̀, gbàdúrà kí àánú Ọlọ́run kó gbọ́ ọ́ lọ́wọ́ ogun náà. Àánú Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun, ogun tó lé ayé mi títí títí, ogun tí ò fẹ́ kí ayé àwọn ọmọ mi ṣe rere, ogun tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ. Àánú Ọlọ́run gbà mí lónìí. Somebody lift your voice and begin to pray that the mercy of God should deliver you from that battle, that battle with your life, from that power that battle with your life, from that power that battle with your dreams, from that power that battle with your vision in life. Àánú Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun, lọ́wọ́ ogun alénimọ́dẹ̀yìn. Àánú Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun, ogun adúrótiniláyé, ogun aléni gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí n rọ́nà àbáyọ, orúkọ Jésù, pé kí àánú Ọlọ́run kó gbọ́ ọ́. Olúwa, jẹ́ kí àánú rẹ kó gbà mí lónìí lọ́wọ́ ogun tó ń lé ayé mi ká ní orúkọ Jésù, lọ́wọ́ ogun sẹ́. Àánú Ọlọ́run gbà mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa, jẹ́ kí àánú rẹ kó gbà mí lórúkọ Jésù, lórúkọ Jésù. Àánú Ọlọ́run kó gbọ́ ọ. Ó gbàdúrà sẹ́, káàánú Ọlọ́run kó gbọ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù. Gbàdúrà sẹ́. Ọlọ́run, jẹ́ kí àánú rẹ kó gbà mí ní orúkọ Jésù. Ọlọ́run, mo gbójú sókè sí ìwọ Ọlọ́run. Ọlọ́run, àánú rẹ kó gbà mí. Ọlọ́run, gbàdúrà. Let the mercy of God deliver you. Àánú Ọlọ́run kó gbà mí. Àánú Ọlọ́run kó gba ayé mi ní orúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àánú Ọlọ́run gba ayé mi. Àánú Ọlọ́run gbà mí. Àánú Ọlọ́run gbà mí. Ọlọ́run, mo wojú rẹ. Ọlọ́run, mo wojú rẹ fún àánú o lórúkọ Jésù. Ọlọ́run, mo wojú rẹ fún àánú ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́ o. Gbọ́ ohùn mi, fetí sẹ̀bẹ̀ mi o. Ọlọ́run, wá ṣe kankan o, káyé lè rí ògo rẹ o. Omi.
Olúwa ìyanu ni, ìyanu, ìyanu, iṣẹ́ Jésù ìyanu ni.
Ó porúkọ Jésù. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣìyanu láàrin ẹbí mi. Olúwa, fi ọ̀rọ̀ ayé mi ṣìyanu láàrin ọ̀rẹ́. Ìwọ ọ̀rọ̀ mi kó di ìyanu sẹ́, ojú má jẹ́ ó tì mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà yẹn. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Olúwa jọ̀ọ́, Olúwa jọ̀ọ́, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Ọ̀rọ̀ mi kó já sí ìyanu lónìí. Ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Ìwọ Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ìwọ ọ̀rọ̀ mi, lórúkọ Jésù, kó já sí ìyanu látòní lọ. Ìwọ ọ̀rọ̀ mi, lórúkọ Jésù, kó já sí ìyanu. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu láwùjọ àwọn èèyàn láyé. Lórúkọ Jésù, jẹ́ kí n rí ìyanu. Have mercy on me. Ọ̀rọ̀ mi tó já sí ìyanu. Turn my own to a miracle. Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Jẹ́ kí n rí ọpẹ́ dá. Ọlọ́run, gbàdúrà, jẹ́ kí n rí ọpẹ́ dá láàrin àwọn èèyàn láyé. Olúwa, jẹ́ kí n rí ọpẹ́ dá láàrin ẹbí. Olúwa, jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ láàrin ọ̀rẹ́. Olúwa, fún mi ní ọ̀rọ̀ sọsẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà tí tèmi ò gbúdọ̀ gbé. Orúkọ Jésù, tèmi ò gbúdọ̀ sọnù. Orúkọ Jésù, tèmi ò gbúdọ̀ bọ́. Orúkọ Jésù, kí ọ̀nà àbáyọ kó là. Ìwọ ọ̀nà àbáyọ, ìwọ ọ̀nà àbáyọ, ìwọ ọ̀nà àbáyọ, ìwọ ọ̀nà àbáyọ, là fún ayé mi ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà àbáyọ, là lórí iṣẹ́ mi. Ìwọ ọ̀nà àbáyọ, lànà ilé mi gbogbo. Ìwọ ọ̀nà àbáyọ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù yẹn, bójú mọ́ rẹ ṣe mọ́, ire kó mọ́ bá ayé rẹ. Ìwọ ìmọ́lẹ̀ mi tàn. Ojúmọ́ rẹ mọ́, gbogbo èèyàn rí. Ní orúkọ Jésù, ire kó mọ́ bá ayé mi. Ìwọ ìmọ́lẹ̀ mi tàn. Orúkọ Jésù dáadáa. Ojúmọ́ rẹ ti mọ́, ire kó mọ́ bá ayé mi. Ìwọ ìmọ́lẹ̀ mi tàn. Orúkọ Jésù, ojú ti mọ́ o. Ire kó mọ́ bá ayé rẹ lónìí, kí ìmọ́lẹ̀ rẹ kó tàn. Orúkọ Jésù dáadáa. Ojúmọ́ ti mọ́, ire kó mọ́ bá ayé mi. Ìwọ ìmọ́lẹ̀ mi tàn. Ìwọ ìmọ́lẹ̀ mi ò gbúdọ̀ dòkú. Orúkọ Jésù, ìwọ ìmọ́lẹ̀ mi ò gbúdọ̀ dòkùkù. Ìwọ ìmọ́lẹ̀ ayé mi tàn fáyé kó rí. Ní orúkọ Jésù, ìwọ ìmọ́lẹ̀ ayé mi tàn káyé kó rí. Orúkọ Jésù yẹn, kí ìmọ́lẹ̀ rẹ kó tàn kí ayé kó rí. Olúwa, jẹ́ kí ìmọ́lẹ̀ ayé mi kó tàn kí ayé kó rí. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ìwọ ìmọ́lẹ̀ ayé mi tàn kí ayé kó rí. Orúkọ Jésù yẹn, pé kí ìmọ́lẹ̀ ayé rẹ kó tàn kí ayé kó rí. Ní orúkọ Jésù, nísinsìnyí, Olúwa, jẹ́ kí ìmọ́lẹ̀ ayé mi tàn kí ayé kó rí. Olúwa jọ̀ọ́, let the light shine. Let your light shine upon my life that the world may see. Ìwọ ìmọ́lẹ̀ mi tàn kí ayé kó rí. Ìwọ ìmọ́lẹ̀ ayé mi tàn ní orúkọ Jésù. Ìwọ ìmọ́lẹ̀ mi tàn kí ayé kó rí. Orúkọ Jésù yẹn, ìwọ ìmọ́lẹ̀ ayé mi tàn ní orúkọ Jésù. Ìwọ ìmọ́lẹ̀ ilé mi tàn. O bá porúkọ Jésù dáadáa pé kí ìmọ́lẹ̀ ayé rẹ kó tàn kí ayé kó rí. Ní orúkọ Jésù, ìwọ ìmọ́lẹ̀ mi tàn kí ayé kó rí lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ gbogbo ṣe ń lọ lónìí pé kí Ọlọ́run kó bá ogun rẹ jáde. Let God go with you as you are going to a place of work, as you are going out today. Let Jehovah God go with you. Let the hands of God be upon you. Olúwa, bá ogun mi jáde. Jẹ́ ríre dìmú lónìí o. Jẹ́ ríre gbámú. As you are going out this morning, let the Lord Jehovah God go with you.
Let Jehovah God be with you. Gbogbo ewu òru, gbogbo ewu òní, má jẹ́ ó wu mí. Oh, don't let the evil of the day befall you. As you are going out, ibi òní má jẹ́ ó wu mí. Ẹ má jẹ́ n lulẹ̀ lọ́wọ́ ọ̀tá. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, Olúwa, má jẹ́ n lulẹ̀ lọ́wọ́ ọ̀tá. Ààbò rẹ kó dájú. Ààbò ìwọ Ọlọ́run dájú. Ààbò ìwọ Ọlọ́run dájú. Ààbò Ọlọ́run dájú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ẹ béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? What do you want God to do for you? What do you need before God? What are the things you're asking God to do? Mo gbàdúrà kọ́lọ́run kó mú lé ẹ lọ́wọ́. Ohun tó ń béèrè yẹn, kọ́lọ́run kó fún ọ. Ohun tó ń wá wájú Ọlọ́run, kọ́lọ́run kó fún ọ. Àṣeyọrí kó dé bẹ́ẹ̀. Wá agbára àṣetì kó fáyé lẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí wà ní alẹ́ 11 a.m. The prayer network, I know the network is bad. 11 a.m. in the morning and also by 10 p.m. tonight, 10 p.m. tonight, and also by, yeah, no, not 10 p.m. I'm missing the time up. By 5 p.m. Eastern Time, 10 p.m. Nigerian time, and we have a prayer tonight. We all know that every Tuesday we have this Yoruba prayer on every Tuesday. So just put in mind, by God's grace, don't worry, the network is going to be good. Just a few, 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 few days. I know. Don't worry, the network is going to come back and it's going to get better. Just few days. Hallelujah. The Lord Jehovah God will strengthen you and uphold you in the name of Jesus. I said, if you want to help us to share to make awareness of the prayer line, so you can, I can send the thing on a page to you. You can WhatsApp it or whatever you want to do with it. And I can send it. You can share with others. And the Lord Jehovah God will strengthen you. Ẹ ká ṣe oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù lọ, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìrì rẹ kó dé kánkán, ojú ò ní tì ọ́, agbárí dànù nígbàrí rẹ dànù, ajínigbé èèyàn ní jírí rẹ gbé, ayọ̀ rẹ kó kún, kínú rẹ kó sì dùn, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín. If you're on that showers of blessing, I want you to shout hallelujah or you say amen. If you're on showers of blessing, I want you to shout hallelujah or say amen. Please do that. Say, shout hallelujah or you say amen. If you're on showers of blessing up, say hallelujah or amen. God bless you. God bless you. See you tonight by 5 p.m. Eastern Time, 10 p.m. Nigerian time. The Lord bless you and the Lord strengthen you. You are blessed by doing that. I pray that the hand of the Lord will be upon you. God bless you. So see you tonight by 5 p.m. Eastern Time and 9, 10 p.m. Nigerian time. God bless you. And also this morning too, 11 a.m.